Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. This one is for, topic is for Nigerian, but àwa ìyá ló máa wà fún. It's not going to be a long topic, but it's just an advice. Tí àwọn ọmọ wa bá fẹ́ fẹ́ ìyàwó, especially àwa ọmọ, àwọn ọmọ wa ọkùnrin, because à ń sábà ṣe bẹ́ẹ̀ fún àwọn obìnrin àti wọ́n fẹ́ fẹ́ ìyàwó, ẹ má yẹ ká máa kanra mọ́ ẹ tó bá mú wálé, nítorí kì í ṣe ẹ̀sìn tá à ń ṣe ló ń ṣe, kì í ṣe ibi tí a ti wá lọ ti wá. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, because mo ń bá ọmọ kan sọ̀rọ̀ ní, ọmọ ọ̀rẹ́ mi ni. Ó wá sọ fún mi, ó ní, "Àǹtí," ó ní, "gbogbo àwọn obìnrin tó ń bá mú wá sílé tó bá jẹ́ Naija, pé ìyá òun máa ń kanra mọ́ wọn ni. Wọn mọ̀ yàn kí wọn béèrè nǹkan tó máa jẹ lásìkò, wọ́n máa sọ pé ojú tó fi ń wò àwọn, pé òun wá wà tired, pé nǹkan tó ń ṣe fẹ́ ìyàwó nìyẹn, because àwọn parents ẹ̀ ń sìn wọn ò like ẹ̀ tó fẹ́, but Naija gbogbo ló fẹ́ fẹ́." Ó ní but ọ̀rọ̀ wọn ti sóhun lòun ṣe fẹ́ Chinese. Ó ní because Chinese tóun fẹ́ sìn, ó ní kò sí ẹjọ́ má ní à culture ẹ̀ wọ́n ń kíyàn, culture ẹ̀ wọ́n ń gbómi léná, culture ẹ̀ wọ́n ń ṣe lé, pé but gbogbo Naija tí òun bá mú wálé, pé ìyá àwọn especially, ó máa kanra mọ́ ni. Mo wá ní kí n ṣe lé fún advice. Ẹ yẹ ká rí àwọn ọmọ tí àwọn ọmọ wa bá mú wálé, ká rí wọn bí ọmọ wa. Tó yẹ pé wọn ò dáa, kì í ṣègbà tó mú wọn wálé la fi máa mọ̀ pé eléyìí ò dáa. But ó kàn lè rí èèyàn lọ́jọ́ kan kó tí wàá deduce pé, "Ah no, ọmọdé yóò lẹ́kọ̀ọ́, ẹ kò ṣe nǹkan kan." No, ẹ má ní ọmọ ọlọ́mọ lára, because ẹ̀yin náà bí tìyín. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn, because àwọn ìyá, àwọn parents ẹ̀ ń sìn wọn like pé Chinese ló fẹ́, but àwọn ló ti ọmọ wọn láti fẹ́ Chinese, because every time tí ọmọ yẹn bá ti wà in relationship pẹ̀lú Naija, they have something to say. Ìwé mélòó ló kà? Kíní kan kíní kan, wọn aṣáàrí nǹkan kan tí kò dá tó máa sọ. Ìlú wo ló ti wá? Ẹ̀sìn wo ló ń ṣe? Ẹ̀ ṣé ó lè bímọ? Kí ni problem yìí ní bẹ́ẹ̀? Ṣé ó lè bímọ? Tó bá bímọ, ṣé ẹ lè fẹ́ bá raise ẹ̀ ni? Iṣẹ́ wo ló ń ṣe? Èló ló ń gbà? Kò sí nǹkan tó kànyàn pẹ̀lú èló ni ìyàwó ọmọ òun gbà. Ẹni tó rí ìyàwó ẹ̀ tó fẹ́ fẹ́, wọ́n ti mọ̀ láàrin ara wọn iye tó ń gbà. Nowadays, we can see a lot of our kids, they are not marrying Nigerians anymore. Tó bá yà, máa complain wọn fẹ́ Naija, wọn fẹ́. Báwo ló ṣe fẹ́ fẹ́ Naija? Báyẹ̀ pé bí ogun, bí fìtìnà sí, báwo bá ṣe máa ń sọ mí mọ̀ bóyá mo pè dáadáa, lè máa kó bá àwọn ọmọ yẹn láyà, and they will leave our kids alone. Wọ́n á wá lọ fẹ́ foreigner, inú á máa bí wa, because foreigner bí òyìnbó gbà mí, wọn kì í accept culture wa. Really ló máa fi rí. You will see some of them don't like culture Africa, but some people, they don't. Wàá rí wọn, wàá lọ sí wedding àwọn ọmọ mi, wọn tiẹ̀ ní wọṣọ Naija, ìyàwó wọn ò ní wọ̀, ọmọ wa pàápàá ò ní wọ̀, wọn ò ní sóúnjẹ tá à ń jẹ nílùú wa, wọn ò ní play music tí a fẹ́ gbọ́. So nǹkan tí mo kàn ní kí n fi ṣe advice nìyẹn. Anybody táwọn ọmọ wa bá fẹ́, ẹ jẹ́ ká embrace wọn bí àwọn ọmọ wa, because a fẹ́ kọ́ gbógun ti àwọn ọmọ wa náà. Ẹ jẹ́ ká rí wọn bí àwọn ọmọ. Tó bá dé wàá fẹ́ra wọn, it's left to them, but kì í ṣe káwọn obìnrin yẹn máa sọ pé ẹ torí ìyá àbí bàbá ni mi ṣe fẹ́ ẹ. Because then another thing pé if you are happy with your husband, you want your children's wives or husband to be happy. Àwọn tó bá happy lọ́mọ máa gbógun ti yàn. Because for me, tí ọmọ mi bá mú ọmọ wálé, tèmi pé kí n ṣàyẹ́sí ẹ̀, kí n tọ́jú ẹ̀, kí n fà á mọ́ra, because tí n bá fà á mọ́ra, ó lè gbọ́ ọmọ mi sá lọ, kí n má rọ ọmọ yẹn mọ́. That's why you don't see some kids. Wọ́n kàn máa pè yàn ní ọkọ send flower ní Mother's Day, ọjọ́ birthday, yàn kọ́ send flower sí yàn, because ìgbà míì ìyàwó ó ní agbára lórí ọkọ ẹ̀. Àwa náà, we have been there, ká má tanra wa jẹ, because àwa la bí àwọn ọmọkùnrin yìí. Sometimes nǹkan tí ìyàwó wọn bá fẹ́ lọ́ máa ṣe. So it's an advice to all of us. Ẹ ká ṣe àwọn ọmọ tí àwọn ọmọ wa bá mú wá pọ́n fẹ́fẹ́, ẹ ká ṣe wọ́n bí ọmọ. Ẹ má yẹ ká discriminate pé eléyìí ò ń ṣe Christian, eléyìí ò ń ṣe Muslim, eléyìí ò ń ṣe Naija, Ghana ni, Ethiopian ni. So what? Àdúrà ni pé Anybody táwọn ọmọ wa bá máa fẹ́, alálùbáríkà ọmọ tó máa jẹ́ kínú wọn dùn, tó máa ní ìgbéga nínú marriage wọn, tọkàn àwọn ọmọ wa máa balẹ̀, tó máa ṣe wọ́n bí ẹ̀gbọ́n, tó máa ṣe wọ́n bí àbúrò ní ó yẹ ká máa gbàdúrà. Let us stop discriminating pé kì í ṣe Naija ni wọ́n. Àìmọye ọkùnrin tó fẹ́ Naija tó kábàámọ̀, à ní kábàámọ̀ o. Àìmọye obìnrin mi wà gbọ́n ti fọ́ ìyá ọkọ wọn létí rí, Naija ni wọ́n, we've seen it. Àìmọye obìnrin míì wọ́n ti tì ìyá ọkọ ṣubú rí. Mo ti rí kan lórí fídíò rí tó gbẹ́sẹ̀ sọ́nà, ìyá yẹn láti crawl gba abẹ́ ẹsẹ̀ ní, tó ń pariwo, tó ń pọlọ́pàá. Fortunately, bọ̀bọ́ yẹn record ẹ̀, tó ń pariwo fáwọn ọlọ́pàá, "He's beating me, he's slapping me." Kò mọ̀ pé bọ̀bọ́ yẹn record òun. Àdúrà ní ká máa fi ran àwọn ọmọ wa lọ́wọ́, kó fẹ́ ní bí ọkàn wọn, ẹni tó máa nífẹ̀ẹ́ wọn, ẹni tó máa jẹ́ kọ́kàn wọn balẹ̀, aláàánú èèyàn. Because ìgbà míì, nǹkan tá à ń fẹ́ kọ́ lọ́lọ́run fẹ́. Ọlọ́run máa mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out, ire o.